BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ sì ti ń wò wá láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ọ̀tún ní bá dé, ọ̀tún ọjọ́ ló fi inú kúlú ṣeré. Bọ́jọ́ bá yọ kúlú, ojúmọ́ àmọ́ ọ̀tún aṣọ nírólúwẹ̀ létí òde, bẹ́ẹ̀ sì rí ọ̀tún bàtà nírólúwẹ̀ létí àjò. Lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòrùn ràn, lọ́tún lọ́tún làtúndé lákọ̀tún láàárọ̀ òní. Mo máa ń sọ pé lọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tí fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá ti lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀, ó di dandan kó róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni bá wá sámi gbàgbé gbàfigbàfigbàtọ̀ gbà lọ́lọ́ gbàgbà ọ̀gbani ní gbani, Elédùà nìkan ló lè gbà wá nílẹ̀ yìí. Ẹ kú kàlẹ̀, kú ojúmọ́ mi gbogbo tẹ̀ tí láǹfààní àti máa gbọ́ wa. Ọjọ́ tuntun tó rèé, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tó rèé tá a ṣẹ̀ṣẹ̀ ń já pàtì nínú ọ̀rá ọ̀dà láti kàn ní BGI, ìyẹn BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, akíyí mẹ̀yẹ́ o. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kàlẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Àwọn ìròyìn ti tò lọ́wọ́ wọ́ láàárọ̀ òní tí ń bẹ̀rẹ̀ sí máa kà á sétí gbọ́yìn gẹ́gẹ́ bá a ṣe máa fún yín tán tẹ́ láǹfààní àti mọ kí ni tó ń lọ gan nígboro ayé, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni àwọn nǹkan tó yẹ ká tún mọ̀ nípa ohun tí àwọn ìròyìn tún ti gbé láàárọ̀ òní. Àwọn ìròyìn ti létí ń bọ̀ wájú mi. Ìwé ìròyìn Daily Post wà ń bí, ìwé ìròyìn The Nation wà ń bí, ìwé ìròyìn Punch wà ń bí. Ẹ wo Platform Times gan ọ̀gbẹ́yìn ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí kó àwọn ìròyìn ọ̀hún jáde fún yín lóní kẹ̀kẹ́ lukẹ̀. Ajá balẹ̀ ìròyìn ní àfi bí ẹmọ kọ́lọ́kọ́. Ọ̀dà náà wọ́n ní omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnàkàn ìdúró parí ìjà. Àyà bẹ́lẹ̀ ọbẹ̀ arẹ adébíyẹyìn mọ̀ sí bàbá ńlá àgbà ọ̀lẹ́ni. Ìròyìn àkọ́kọ́ wájú mi ń sọ̀rọ̀ jáde níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Ìgbò ni wọ́n ti sọ̀rọ̀ pé ẹ wá bí bẹ́ẹ̀ báyìí fún anípò ààrẹ lọ́dún 2023 pé ẹ fẹ́ nàka igbákejì ààrẹ fún ayẹn, ẹ gbàgbé yẹn, àwọn ò lè bá yín ṣe yẹn, nítorí pé ẹni tó bá ti wà lókè kan kì í tó padà ẹ̀yìn. Ń tẹ́ fẹ́ kọ lẹ́tà sí, kí náà sọ pé fẹ́ kọ lẹ́tà sí, ẹ gbọ́nù ròyìn ìyẹn bẹ́ẹ̀. Àwògedegbe òmíì tó tún ní í ṣe pẹ̀lú ètò òdìbò ọdún 2023, báwọn ìròyìn ṣe ń gbé ni mo ti ń kà á jáde níbẹ̀ ní ẹnìkan tó ti sọ̀rọ̀ jáde níbí, ẹni tí ṣe gómìnà ní ìpínlẹ̀ kan nílẹ̀ Nàìjíríà. Ó wí pé ẹ má mọ̀ jẹ́ atánra wa jẹ́ ṣẹ́rí bí ọ̀rọ̀ dé dúró yìí, wípé èmi yóò ṣe ti Ẹni tí í ṣe Bọ́lá Ahmed Tinubu, ìyẹn nípa pé kò ń jẹ́ igbákejì nínú olùdíje sípò ààrẹ. Ó ní ẹ gbàgbé yẹ. El-Rufai ló sọ̀rọ̀, ẹ gbọ́ n tó pe Tinubu nínú ìròyìn yìí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òmíì tó tún wà mí, ìyẹn ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ìrànwọ́ epo bẹntiró eléyìí tíjọba ilẹ̀ Nàìjíríà ń pète pèrò pé títí oṣù kẹfà ọdún èyí àwọn ò gbé gbèsè lórí ẹ̀. Ìgbìmọ̀ ọlọ́rọ̀ ajé ṣàlàyé bí ọ̀rọ̀ dé dúró, àmọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ní pàgà, àwọn ò ní gbà, kódà àdìmú kékeré fún yín, èyí máa ṣeré ni wọ́n fi ń sọ. Ìwé ìròyìn The Nation, ìta gbangba ẹ̀ náà ni mo ti kà yẹn, ẹ̀ tó gbẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́. Òmíì tó tún wà bí ibẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀. Ó ní ṣe orúkọ kan tán fi síta nípa àwọn ọmọ yahoo yahoo. Wọ́n fi àwọn orúkọ kan síta, wọ́n ní ṣe ráwọn ọ̀wọ́ àwọn orúkọ tẹ̀ ń wò yìí, àwọn ọmọ yahoo yahoo tó jẹ́ pé wọ́n wà lókè téńté ìpínlẹ̀ Ògùn tó ń lu jìbìtì, wọ́n ní òun ni wọ́n. Ẹ wá gbọ́ nǹkan, iléeṣẹ́ ọlọ́pàá ní àwa kọ́ la fowókọ yẹn síta o, àwa ọmọ ń pẹ́ nìròyìn yẹn sọ. Oníròyìn wa mí kanlẹ̀, ó ní Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ rọrùn. Èmi tó tún wà mí ìyẹn ń sọ̀rọ̀ jáde. Ìwé ìròyìn Punch ló gbé, ìta gbangba ẹ̀ mo sì ti rí. Wọ́n ní ìfẹ̀hónúhàn kan máa wáyé ní Plateau lẹ́yìn ìgbà tó di pé àwọn tó jẹ́ agbébọn wọ́n ṣekú pààyàn mẹ́rin ní ibi tó ti ń wakùsà. Irú ìṣẹ̀lẹ̀ wo rèé nìròyìn yẹn ń sọ. Punch tún gbé mi jáde lójúde ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ní ọwọ́ ọlọ́pàá ti tẹ darandaran kan pẹ̀lú Ọ̀yọ́, eléyìí tó sá kò pẹ̀lú Ọ̀yọ́ tó sá lọ ìpínlẹ̀ Kwara. Wọ́n wípé ó jí màálù 17 gbé lọ. Bó lọ̀rọ̀ ti jẹ́, ẹ gbọ́ yẹn náà lóní bẹ̀bẹ̀ yẹkẹ̀. Òmíì tó wà wà ń bí ọ̀rọ̀ bọ́ọ̀lù ní o, bọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà eléyìí tá a gbá nínú ìdíje ti AFCON. Ẹ̀jẹ̀ mú yẹn wá náà ló ní ṣógan. Ẹnìkan rẹ́nu ọmọkùnrin iṣẹ́ mọ́, òun ló jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Goodluck Jonathan. Kí ló sọ? Ó ní tí ẹ̀rọ ààrẹ Buhari yẹn tó pe àwọn agbábọ́ọ̀lù yẹn ló fà á tí àwọn agbábọ́ọ̀lù yẹn fi padà fìdí rẹmi nínú ìdíje tó lọ tó gbà kọjá lánàá. Ẹ gbọ́ yẹn náà lórí bẹ̀bẹ̀ yẹkẹ. Ẹ wo Eguavoen náà sọ̀rọ̀, ó sọ̀dí tó ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles fi fìdí rẹmi o. Ẹ gbọ́ yẹn náà láàárọ̀ òní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tí mo bá ti dé, á tẹ̀wájú lórí bẹ̀m̀bẹ̀yẹkẹ láti fún ìtàn lọ́rìn kíniwín láàárọ̀ òní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Látàpá abẹ̀yẹ BGI TV lẹ̀ ń gbọ́ lọ́wọ́, Ojúmọ́ Aláyọ̀ sì lètò. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ wò ó, èmi á mọ̀ sọ pé ẹ̀lú ló larú, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wò. Àlẹ́ yìí lẹni wá, àwa náà sì la niyín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín o. Bẹ́ẹ̀ yàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ má gbàgbé àti subscribe, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sójú òpó ti YouTube yín, ẹ like ẹ, ẹ subscribe, kẹ́sì tí aago rán ní létí yẹn, kẹ́ ẹ lè máa mọ bá a ṣe gbé àwọn ètò wa jáde bó ṣe ń lárinrin, àti láti máa mọ bí àwọn ìròyìn tá à ń gbé jáde ṣe ń wá, kétí yín mọ̀ bá àdí sí ti ń ṣẹlẹ̀ láwùjọ ni.
Mo rò pé ó ti yé wa lápá abẹ yẹn. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lẹ́yìn náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ máa tẹ̀ gan láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Òun tẹ́ ẹ gbé dání, ẹ fẹ́ káyé mọ́, ẹ̀yin fẹ́ ṣe ayẹyẹ kẹfẹ́ wá ká bá yín ká sílẹ̀ nírọ̀rùn ni o, kò ní mú sòrò dání. Ẹ ṣe púpọ̀ tẹ́ ń bá wa dòwò pọ̀ níkànnì yìí. Ó dá ìròyìn ti wà ń bí, ẹjá bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ̀ sọ́kà, nítorí pé àwọn ẹgbẹ́ kan lápá àti ilẹ̀ Ìgbò wọ́n sọ̀rọ̀. Wọ́n wí pé tẹ́ ẹ bá fún wa nípò gbákejì ààrẹ, ẹ gbàgbé o. Tẹ́ bá gbọ́, ẹ gbàgbé yẹn, ipò ààrẹ làwa ń fẹ́ látọ̀dọ̀ wa lọ́dún 2023. Bẹ́ẹ̀ bá ifá yìí ẹ̀ lẹ̀ pẹ́rẹ́, ẹ̀yin náà wá wo tí ó ṣẹlẹ̀. Ó ní àwọn ẹgbẹ́ kan sọ ní apá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, wọ́n ń pè fún pé ẹ wá ń bí ipò ààrẹ kọ́ wá sọ́dọ̀ tàwọn náà. Nínú ọ̀rọ̀ tí wọ́n gbé jáde látọwọ́ ẹni tí í ṣe akọ̀wé ìpolongo, igbákejì akọ̀wé ìpolongo àpapọ̀ fẹ́gbẹ́ tí Ohanaeze Ndigbo, Chuks Ibegbu, òun ló ṣàlàyé ọ̀rọ̀. Ó wípé ṣe rí bí àwọn tó díje dupò ààrẹ tó ń sọ pé àwọn fẹ́ díje dupò ààrẹ lápá àríwá ni, bí wọ́n bá tètè kọ́wọ́ ti apá ẹ̀yà ti Ìgbò lẹ́yìn, ń tara wọn jẹ ni o. Ó sọ̀rọ̀ jáde, ó wípé ṣe rí ohun tó yẹ kí wọ́n ṣe ni pé kán tètè ya fi èròǹgbà wọn láti díje sípò ààrẹ lẹ̀, kán sì wá gbárùkù tì ẹ̀yà ti Ìgbò. Wọn nígbà bá ṣe yẹ ẹ̀hẹ́, ìgbà yẹn ni ohun gbogbo lè lọ bó ṣe yẹ kó lọ, nítorí pé wọn ò tún gbọ́dọ̀ rò pé agbára tún gbọ́dọ̀ wá sápá àríwá. Wọn ní irú Àtíkú Abubakar, Aminu Tambuwal, Yahaya Bello, Bala Muhammed, Bukola Saraki, wọ́n ní gbogbo wọn yẹn tán fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023, kán gbàgbé o, nítorí ẹ̀yà Ìgbò wọn lòun ló kàn báyìí. Wọ́n ní n táwọn sì fẹ́ ṣe ni pé ipò ààrẹ yẹn gan ló wà wọ́n, igbákejì kẹ̀ wọ́n ní bó ń bẹ̀ ta ló ń fẹ́ strataya. Òun lọ̀rọ̀ tí wọ́n sọ látàpá bí. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ́ gùn síbẹ̀. Ìwé ìròyìn Daily Post ló gbé jáde láàárọ̀ òní. Omi tí màá tún gbé jáde níbí, ìyẹn náà tó ń sọ̀rọ̀ jáde níbẹ̀ ni wọ́n ti ní lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023. El-Rufai sọ̀rọ̀, ó lé mi ò lè máa ṣe olùdíje, igbákejì olùdíje sí Tinubu láyé sípò ààrẹ. Ó ní padà, ó ní ẹ padà, ó ní àá ọ̀nà oko wọn padà ábẹ̀lẹ̀ tà sí ọ̀rọ̀ ẹnu wọn ní ibi ọ̀rọ̀ dé dúró. Ó ní kán gbàgbé yẹn, òun gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai, olóhùn kì yóò ṣe igbákejì fún gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí tó jẹ́ aṣíwájú ní ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ó ní ta ni ò mọ̀? Ó ní gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà ló mọ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ṣe ẹrù pọ̀wọ́ ẹ̀ mọ́ ni? Ó ní ṣe ẹrù kó tó lẹ́ni téèyàn ṣe igbákejì ẹ̀ ni? Ó ní àá mẹbí tí gbogbo àjọmọ̀ ni. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i. El-Rufai ó wí pé ṣe rí eléyìí tí mò ń sọ yìí, mo nídìí pàtàkì tí mo fi ń sọ ọ́. El-Rufai ló sì ti fìgbà kan rí jẹ́ ẹni tí ó fẹ́ ṣe igbákejì tó fẹ́ ṣe igbákejì fún ìyẹn fún Tinubu nígbà kan rí, táwọn èèyàn ti ń gbé jáde pé à òun náà fẹ́ ṣe igbákejì ní pé kán lè fi díje dupò ààrẹ. Ṣùgbọ́n wá sọ̀rọ̀ padà báyìí, ó ní ẹ gbàgbé yẹn o. Ó ní kẹ́yìn ará ìpínlẹ̀ Èkó gan kẹ́ ẹ lọ yára yín lọ́pọlọ dáadáa. Ó ní ẹ yé gbé ẹnìkan kalẹ̀ gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ yín nínú òṣèlú ìpínlẹ̀ Èkó. Ó ní ẹ gbàgbé yẹn. Ó ní ta ni ò mọ Tinubu? Ìròyìn ẹ̀ pọ̀ ńbẹ̀ lápá bí bó ti gbé jáde. Omi tó tún wà bí ọ̀rọ̀ tó nìkan ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ epo bẹntiró nílẹ̀ Nàìjíríà ni ìwé ìròyìn The Nation ó gbé bẹ́ẹ̀. Níbí ó ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti ń fọ̀hún sóde. Wọ́n wípé ṣe rí ìpètèpèrò ìfẹ̀hónúhàn eléyìí táwọn ní lọ́kàn báwo ṣe ó wà gbẹngbẹng ni o. Wọ́n ní gbẹngbẹng kò yàtọ̀. Igbákejì ààrẹ àpapọ̀ fẹ́gbẹ́ náà yẹn Joe Ajaero, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ìwé ìròyìn The Nation lópin ọ̀sẹ̀ nínú lẹ́tà kan. Ibẹ̀ ló ti ṣàlàyé pé ṣe rí a ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bí àwọn ìgbìmọ̀ onígbìmọ̀ bíi 50 àtàwọn aṣojú nípìnlẹ̀ tí ń bẹ nínú ẹgbẹ́ ti NLC nílẹ̀ Nàìjíríà.
Wọ́n ní gbogbo ọ̀nà táwọn ó fi ṣe é tí yóò fi yọrí sí rere nípa àwọ́de táwọn fẹ́ ṣe lórí ẹ̀, wọ́n lòun lò àwọn ń gbìyànjú ẹ̀ lọ́wọ́. Wọ́n ní báwo lẹ ṣe fẹ́ fìnira kónira ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní à ń sọ fúnjọba ilẹ̀ Nàìjíríà. Wọ́n wípé ẹ fẹ́ gbé epo kúrò níye tó wà ní jálá kan, ìyẹn 162.50 kọ́bọ̀, ₦162.50 lọ sí ₦302 per litre, ìyẹn 302 náírà fún jálá epo kan. Wọ́n ní ibo ló ti ń ṣe yẹn? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbìmọ̀ ọlọ́rọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ti sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ kan fẹ́ wáyé láìpẹ́ láì jìnnà lórí ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ kan náà ni wọ́n tún sọ pé ṣebí wọn ò tí ì gbé owó lé, kí wá ló dé tí ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀ sí í máa ṣe ìfẹ̀hónúhàn báyìí? Ìròyìn ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, The Nation ló gbé e jáde. Ẹ jẹ́ kí n sáré lọ sókè lọ́hùn-ún. Tí mo bá ti padà dé, ẹ gbọ́ ìròyìn kan eléyìí tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ yahoo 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 yahoo, kí ló ṣẹlẹ̀ sí wọn? Mọ̀ ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ ṣeun púpọ̀ tẹ́ ń bá wa lọ. Ẹ jẹ́ á tún máa tẹ̀wájú láti ibi abadé yìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, nípínlẹ̀ Ògùn, ibẹ̀ ni ìròyìn eléyìí ti jẹ jáde. Iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n níṣẹ́ ráwọn ọmọ yahoo yahoo eléyìí tí àwọn èèyàn fi ìwé kan sóde tó ní kíní letterhead paper, ìyẹn fún ti iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n ti kọ ókọ àwọn tí wọ́n ní wọ́n jẹ́ ọmọ yahoo yahoo tó jẹ́ èèkàn tó sì wà lókè téńté ìpínlẹ̀ Ògùn, àti orúkọ wọn, ìlú bí wọ́n ti wá nípínlẹ̀ Ògùn tí wọ́n kọ síbẹ̀. Wọ́n wípé wá bí iléeṣẹ́ ọlọ́pàá kọ́ ló gbé yẹn síta o, nìròyìn yẹn mọ̀ sọ jáde ń bì. Èyí gan-an ní ọ̀rọ̀ tó jẹyọ lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti fọhùn sóde wípé ìpínlẹ̀ Ògùn, àwọn mọ̀ pé àwọn ọmọ yahoo yahoo wọ́n wà lára àwọn tó lékè nílẹ̀ Nàìjíríà, tẹ́ pé ibi sì ni wọ́n wà nípínlẹ̀ Ògùn. Wọ́n wá ní ṣe rí òun ti fi ṣèfilọ́lẹ̀ àjọ kan tán pè ní Obi Mẹ́sà, tí ó bẹ̀rẹ̀ sí máa gbégbèsè tó lọ́ọ̀rìn gbógun ti àwọn alújìbìtì lójú òpó ayélujára. Ìgbà tí gómìnà sọ yẹn tán, tó sì ṣe ìfilọ́lẹ̀ Obi Mẹ́sà tán, kò pẹ́ kò jìnnà níwé kan jáde síta gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ó fi ṣàfihàn àwọn orúkọ kan. Ṣùgbọ́n lórí ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní àwa kọ́lákọ̀ yẹn o, nìròyìn yẹn ń sọ. Kọ́lọ́run kó ṣàánú wa. Kókó bẹ̀ ni pé àwọn alújìbìtì yìí kán tètè tọwọ́ wọn bọlẹ̀. Ìwé ìròyìn tó gbé jáde, àwọn ìwé ìròyìn Platform Times gbé àtàwọn ìwé ìròyìn míì. Ìmíì tó tún wà mí, ọ̀rọ̀ tó nìkan ṣe pẹ̀lú ìṣekúpani ní nípínlẹ̀ Plateau. Wọn láwọn èèyàn agbègbè kan bọ̀ bẹ̀rẹ̀ sí ṣèfẹ̀hónúhàn lórí bí àwọn agbébọn ṣe ṣekú pa èèyàn mẹ́rin ní ibùdó ìwakùsà náà ní àwọn èèyàn agbègbè Dọ́ǹgì ní ìjọba ìbílẹ̀ Àríwá Jos nípínlẹ̀ Plateau ni wọ́n ṣèfẹ̀hónúhàn lórí ìṣekúpani sáwọn awakùsà mẹ́rin látọwọ́ àwọn afurasí agbébọn. Wọn ní eléyìí tí máa ń ṣẹlẹ̀ léraléra lóòrèkóòrè jù ń bẹ̀. Wọ́n ní kí ló dé gan? Nínú ọ̀rọ̀ wọn, wọ́n wí pé inú ń bí àwọn sì ń fapá jánu lórí ẹ̀ ni ló jẹ́ káwọn ọmọ bẹ̀rẹ̀ sí í ṣe ìwọ́de ọ̀hún eléyìí tí wọ́n ṣe. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pẹ̀lú oríṣiríṣi ìṣàfihàn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ló kó, ló já ewé, ló já igi, já gbogbo nǹkan, tí wọ́n sì dí òpópónà pa wípé àfi kí ìdájọ́ òdodo wáyé lórí àwọn tí wọ́n ti ṣekú pa ni. Wọ́n wípé ó ti ṣe díẹ̀ tírú ẹ̀ ti wáyé, kò sì sí ìdájọ́ òdodo kankan tó ti tẹ̀yìn ẹ̀ yọ. Àwọn yẹn kàn kú gbé ni.
Wọ́n ní àwọn ọ̀fẹ́ yẹn mọ́. Nínú ìròyìn yẹn, ọ̀kan lára àwọn tí ń ṣèfẹ̀hónúhàn, John Emmanuel, ó ṣàlàyé ọ̀rọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ọ̀hún wáyé kọjá lọ́jọ́ Sátidé. Wọ́n ṣèfẹ̀hónúhàn lánàá. Ìròyìn gbé, mo sì kà á lónìí. Ìwé ìròyìn Punch ló ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀. Òmíì tó wà bí, wọ́n ní darandaran kan pínlẹ̀ Ọ̀yọ́ tó fò fẹ̀rẹ̀ kúò tó sá lọ ìpínlẹ̀ Kwara. Wọ́n lọ́wọ́ tó ó sá kúò tó ń ti màálù 17 tí ó jẹ́ ti tẹlòmíì tí ì ṣe tiẹ̀. Nínú ìròyìn yẹn, wọ́n ní Fúlàní darandaran kan tó jẹ́ ọmọ 40 ọdún tó kọ̀ ẹ́ jẹ́ Rúwá Mojúbà, òní wọ́n ní ọwọ́ àjọ NSCDC, eléyìí tí ṣe àjọ ààbò ara ẹni làbòlú, ó tẹ̀ ẹ́ síkú lábúlé Kúrá ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara. Wọ́n wípé àwọn màálù tó kó lọ ní gbogbo owó wọn tó mílíọ̀nù 2.5 náírà, ìyẹn ₦2.5 million. Wọ́n wípé ńgbà ọwọ́ padà bá lábúlé Búdó ní ìpínlẹ̀, wọ́n ní ó sá kúrò ní abúlé Búdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó kọjá, ṣùgbọ́n wọ́n ti tẹ̀ báyìí. Wọ́n ló ti ta díẹ̀ lára àwọn màálù náà. Wọ́n ló kù 14 sọ́wọ́ ẹ̀. Wọ́n lélẹ̀ tó tà ó tó ẹgbẹ̀rún lọ́nà 600 náírà nígbà tí wọ́n ṣe owó ọ̀hún. Ìròyìn ẹ̀ pọ̀ mbẹ̀. Ìwé ìròyìn Punch ló gbé síta lápá abẹ yẹn. Àwògedegbe Reno Omokri yìí sọ̀rọ̀, Daily Post ló sì gbé. Ó sọ̀rọ̀, ó ní irú kí wa la kóra wa sí yìí ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wí pé ṣẹ̀rá rẹ̀ Muhammadu Buhari yẹ òun ló jẹ́ káwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó gbá bọ́ọ̀lù, ìyẹn ti Super Eagles, kán fìdí rẹmi lánàá. Oníṣẹ́ ẹ̀mọ̀dí ni Reno Omokri náà. Ẹ jẹ́ ń ṣàlàyé bó ṣe jẹ́. Ó ní ó ti fìgbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ sí ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà, olóyè Goodluck Jonathan. Reno Omokri sọ wípé ṣe ráàrẹ Buhari yẹn olóyè kádẹ́bírú fún bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ikọ̀ ti Super Eagles ṣe fìdí rẹmi. Ó nídìí ni pé àwọn gangan, ààrẹ Muhammadu Buhari gangan, ó ní òun ló pò wọ́n lórí aago. Ó ní kí ló pò wọ́n lórí aago sí? Ó látijọ́ tó ti ń gbá bọ́ọ̀lù tí ò pè wọ́n. Ó láwọn ọmọ ọlọ́mọ mọ̀ ń ṣàṣeyọrí. Ó ní kí ló pè wọ́n sí tán lánàá tó bá wọn sọ̀rọ̀? Ó ní làwọn ọmọ ọlọ́mọ bá fìdí rẹmi. Ẹ̀yin náà fojú nú wò. Ó ní gbọ̀n bẹ̀rẹ̀ bọ́ọ̀lù, kọ̀pẹ́ kò jìnnà, wọ́n fún ẹnìkan ní àmì káàdì ó yá kúrò lórí pápá, ìyẹn red card. Wọ́n ní ìmíì tó gba warning card, ìyẹn láti fi ṣèkìlọ̀. Ó ní gbogbo ìyẹn náà, ó ní ara mi wípé nǹkan ọ̀sẹ́nure lábẹ́ ìṣèjọba Buhari rèé o. Ó ní kó má jẹ́ pé nǹkan míì ti ń rọ́ọ̀lù wá bọ̀ látara ẹni tó jẹ́ adarí. Ó sọ̀rọ̀ gan níbi ilẹ̀ kan mi lè kájù bẹ́ẹ̀ lọ. Daily Post ló gbé bẹ́ẹ̀ lápá bí. Òmíì tó tún wà níbí ló ń ṣàlàyé ọ̀rọ̀. Eguavoen tó jẹ́ fìdí akọ́nimọ̀ọ́gbá fúkọ̀ ti Super Eagles tilẹ̀ Nàìjíríà sọ̀rọ̀. Ó ní iṣẹ́ mọ̀dí tí Tunisia tó fi jáwé olúborí lánàá tó sì fìdí ikọ̀ Super Eagles rẹmi. Ó ní àwọn ọmọ yẹn gbìyànjú o. Ó ní ká má tanra wa jẹ. Ó ní àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà, ó ná dá múṣémúṣé. Ó ní ṣùgbọ́n ó ní wọ́n ṣojú ṣáájú, ìyẹn àwọn tó bójú tọ́rọ̀ eré bọ́ọ̀lù yẹn lánàá tó fi máa bí rẹfurí. Ó ní wọ́n ṣojú ṣáájú. Ó ní bẹ̀rẹ̀ láti gbà tí wọ́n ti kọ́kọ́ fún ẹnìkan ní red card, ìyẹn àmì kúrò lórí pápá, eléyìí tí wọ́n fún Iwobi. Wọ́n ní gbọ̀n tún ṣe yẹn, wọ́n tún fún àwọn ẹlòmíì ní, wọ́n fún ẹlòmíì ní yellow card, ìyẹn ìkìlọ̀. Ó ní gbogbo yẹn, ó ní kò jẹ́ kọ́ mọ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà kó pé lójú lórí pápá yẹn mọ́. Ó yà àti pé ìyẹn fa wàhálà rògbòdìyẹ sí ọkàn àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles. Ó ní ìdí gan nìyẹn o. Ó ní tàwa ní ká dẹ́bi ru bá a ti kùnà lánàá. Wọ́n ní ẹ wo àwọn tó bójútó ọ̀rọ̀ bọ́ọ̀lù yẹn lórí pápá lánàá, àwọn gan ló ṣojú ṣáájú tó sì ṣe mọ̀kàrúurù. Ìròyìn Punch ló gbé jáde, mo sì kà á bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ẹ wo ayọ̀fẹ́, ìròyìn ẹ̀ pọ̀, ogun ọ̀fẹ́, ṣùgbọ́n ibi ìní tí máa ṣẹ́nu ló ń bí mo bá dé lápá bẹ̀yẹ. Ká tó bọ́ sí abala kejì tá a ti jọ jíròrò nǹkan kankan, kí la fẹ́ jíròrò láàárọ̀ òní? Ẹ jẹ́ kí n tún sáré lọ sókè lọ́hùn. Tí mo bá ti dé, á tẹ̀síwájú, á mú àwọn ìyànnà náà ọ̀rọ̀ kan wá. Ẹ fi èrò yín náà sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ láti jẹ́ ká mọ bó ṣe rí lára tìyín náà. Ẹ ṣé púpọ̀, à ń bọ̀. Ojúmọ́ aláyọ̀ lẹ́tọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà. Abala kejì tá a wà yìí láti jọ mọ́ yànnàná jíròrò lórí àwọn ìròyìn eléyìí tá a kà. Ẹ já bẹ̀rẹ̀ sí mọ́ mu báyìí. Ẹ má gbàgbé, ẹ subscribe náà, ẹ subscribe sí kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube o. Lẹ́yìn ìgbà náà, ẹ like ẹ, kẹ́ ẹ sì tí aago rán létí, ẹ pín kiri fáwọn ẹlòmíì. Lọ́wọ́ kan náà, bẹ́ẹ̀ bá ṣe tán, Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ sàlẹ̀ ẹlẹ́fìkan sí yàrá polongo ọjà wa. Ó dáa náà, El-Rufai ńgbà tó sọ̀rọ̀, ó wí pé ṣe rí i lórí ètò ìdìbò ọdún 2023 táwọn kan sọ pé ẹ ò ṣe igbákejì fún Bọ́lá Ahmed Tinubu yẹn, ó ní láyé kò jọ, ó lóun ò jẹ́ báwọn ṣerú ẹ̀, ó lóun ò lè báwọn ṣerú ẹ̀. Ó ṣàlàyé, ó ní Bọ́lá Ahmed Tinubu tẹ̀ wó yẹn, ó ní wàá jẹ́ bánu, ó kún ọwọ́ ẹ̀ bíi kàsí nǹkan. Ó ní ṣerú ẹni yẹn tí yẹ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan dà mọ̀, ta ni ò mọ Bọ́lá Ahmed Tinubu? Ó ní ta ni ò mọ̀? Ó ní ó pe ẹ̀ ní ẹ bàbá àṣàlẹ̀ ìpínlẹ̀ Èkó. Ó ní ẹ̀yin ará Èkó, ẹ jẹ́ jára yín, ẹ má jẹ́ nìkan mọ́ sọ̀rọ̀ ẹ̀ di bàbá àṣàlẹ̀ mọ́ yín lára. Ó ní ẹ má tara yín jẹ. Ó sọ̀rọ̀, ó ní níta mọ̀ lámọ̀, ó lóun ò ṣe ń tóun o, pé kò ṣe gbákejì ta ni. Ó ní ta ni ò mọ̀? Ó fi oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan lábùkù nínú ìròyìn yẹn. Nígbà tó bá ṣàlàyé ọ̀rọ̀ ni wọ́n ní ó nu o, àwọn kan ní òun nìyẹn o. Orílẹ̀-èdè Nàìjíríà, àwọn míì á máa rò pé yóò rí wọn. Wọ́n ní àwọn ẹlòmíì á máa rò wípé ayé ò mọ ti ń lọ. Wọ́n ní ayé mọ̀ mọ ti ń lọ. Wọ́n ní ẹ jẹ́ káwọn èèyàn yára wọn lọ́pọlọ o níbi ọ̀rọ̀ dé dúró. El-Rufai ti ṣàlàyé tiẹ̀, ó ti ló nǹkan lọ́wọ́ kan náà tó farapẹ́ ẹ̀yà tí Ìgbò ní dandan àwọn làwọn gbọ́dọ̀ dé ipò ààrẹ lọ́dún 2023. Ṣùgbọ́n ó ń ṣe ni àwọn kan láti rí àwọn tó díje tó ti nawọ́ sókè lápá òkè ọ̀yà lọ́hùn pé àwọn náà ó ṣe ààrẹ. Àwọn kan ní ojú kòkòrò ni eléyìí tó ń bá lọ yìí. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo dẹ̀ sọ̀rọ̀, wọ́n wí pé bẹ́ẹ̀ bá sọ pé ẹ fẹ́ fi dandan dúró sípò ààrẹ lọ́dún 2023, á pín ni. Ẹgbẹ́ Ohanaeze sọ pé á pín ni, pé kóníkálukú yá pín. Wọ́n ní ká gbẹ́kọ̀ọ́, wọ́n ní ká gbẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹgbẹ́ ọ̀fọ́n ti tọ̀tọ̀ sí gbẹ̀gìrì nìyẹn, kóníkálukú gbẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Nínú ọ̀rọ̀ yẹn, ẹ̀yin náà wò ó, ìyẹn túmọ̀ sí wípé pínre láàrẹ ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, pínre láàrẹ ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó sìn nígbà tí àwọn ẹgbẹ́ ti Ohanaeze Ndigbo tí wọ́n ti ń sọ̀rọ̀ báyìí, tí wọ́n ní ẹ wá ń bí àápinni àápinni lọ́dún 2023, bá bá gbìyànjú ẹ̀ pàápinni. Sunday Igboho tó dìde níjò náà yẹn tó pariwo tantan tantan tantan, ṣé àrò pé ti Sunday Igboho yé ó kú yé àníṣe afẹ́ lè pè ní wòlíì. Bẹ́ẹ̀ ni ó ti rí n tó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lọ́wọ́ iwájú. Ìyẹn túmọ̀ sí wípé ó gba akitiyan gan ni o. A gbọ́dọ̀ ṣọ́ra ṣe, a gbọ́dọ̀ ṣe tó tọ́ àtohun tó yẹ, nítorí àwa Yorùbá náà, ẹ má jẹ́ agọ́ra wa, ẹ má jẹ́ atanra wa jẹ. Ohun tí a mọ̀ lámọ́ o, tá a bá kàn láfẹ́ máa tanra wa jẹ lórí ohun tí ò ṣe tọ̀, wọ́n tó máa kó èpèdèlé lọ láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ bá sì ti bẹ̀rẹ̀ sí fẹ́ yín tẹ̀ jẹ́ kí inú yín máa dùn, ẹ̀yin nu o, bóyá yàtẹ́ tó jẹ lọ́dún 4 míì àti táwọn ọmọdọ́mọ yóò tó jẹ láwọn ọdún míì àti lọ́jọ́ iwájú, ó lè kọ́ lẹ́tà sí yìí o. Ẹ̀yin náà wò gbòòrò wò, ẹ wo bí gbogbo ẹ̀ ti rí. Ǹjẹ́ gbogbo ẹ̀ lọ bó ti yẹ kó lọ? Ẹ wo ìṣekúpani àwọn darandaran lọ́tùn, ẹ wo ìṣekúpani àwọn darandaran lósì, ẹ wo ti àwọn míì tó ń pè ní agbébọn, ẹ wo èwo gan lè wò ṣáà mọ́ ti ń lọ ni akúkú mọ́. Ok, ẹ má gbàgbé, ẹ wo tó pópónà délé tó ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn òpópónà wa gbogbo, iṣẹ́ ọ̀nà Èkó sí Ìbàdàn nìkan, gbogbo àwọn òpópónà ilẹ̀ Yorùbá, ọkọ̀ èèyàn ò balẹ̀ mọ́ bí èèyàn rìnrìn àjò. Bẹ́ẹ̀ wá wọ ọkọ̀ lọ, tẹ̀ wọ ọkọ̀ lọ lójú ọ̀nà, oríṣiríṣi ọṣẹ́ làwọn arábí tí wọ́n fi ń dáná títì.
Láti gbowó, láti ṣekú pààyàn. Kí ni Yorùbá ṣe fún wọn? Ẹ jẹ́ á ronú ara wa wo, kí ni Yorùbá ṣe fún wọn? Bẹ́ẹ̀ bá ń wa ọkọ̀ lọ lójú pópó, bẹ́ẹ̀ bá múra dáadáa, kẹ́ ẹ mọ̀ wọ̀ tún wò sí, kẹ́ ẹ kíyèsára lójú méjèèjì. À ọwọ́ Ọlọ́run la wà báyìí ilẹ̀ Yorùbá o. K'Olúwa kó jọ̀ọ́, kó dáàbò bo rẹ̀ bò wá lóòrèkóòrè, kó máa ṣàánú fún wa ní gbogbo ìgbà. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wo tí Rẹnu Ọmọkiri sọ. Ẹ dákun, wọ́n ní ká mọ̀ tíbi ìsáná kíyèsí ogun. Ó wí pé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà tí wọ́n fìdí rẹmi lánàá, ó ní Buhari ló fà á. Àwọn kan ní àá bó Buhari ṣe á fà á láti ibi tí Buhari jókòó sí l'Àbújá. Wọ́n wí pé látijọ́ táwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù yẹn, ìyẹn tí AFCON ti lọ lọ́wọ́, tán jáwé olúborí, tán jáwé olúborí, wọ́n ní kò mọ̀ sí tó jọ pé wọ́n fìdí rẹmi. Wọ́n ní kí ni Buhari pè wọ́n sí lánàá tó bá wọn sọ̀rọ̀? Kí Buhari pè wọ́n sí tó kí ọ sí? Wọ́n ní ṣèṣe pé nǹkan ti ń rọ́lu bàbá báyìí. Wọ́n nígbà tí ó ti ṣèyí ló ti di pé ó ti rò pé wàhálà ti dé, pé kó kú fáwọn ọmọ ọlọ́mọ lẹ̀, kó jẹ́ kára máa ṣe tiwọn lọ bẹ́ẹ̀. Ọ̀dà ọ̀rọ̀ tó kí ni mo mọ̀ pé ti yéyé, a gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ìgbé ṣe nǹkan ò tí máa rọ́lu. Ọlọ́run kù ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, àní kàgbákò. Wọ́n ní irú olórí téèyàn bá nígbà míì á máa sọ bí irú orílẹ̀‐èdè yẹn tàbí àwùjọ yẹn ó ṣe rí. Tọ̀ ọwọ́ Ọlọ́run láwa nílẹ̀ yìí o. Ìyẹn bẹ́ẹ̀ náà, àwògedegbe ọ̀rọ̀ epo rọ̀bì, ọ̀rọ̀ epo rọ̀bì, ọ̀rọ̀ epo rọ̀bì. Ìjọba àpapọ̀, ẹ lọ ronú yín o, ẹ tún rò, ẹ tún rò. Oṣù kẹfọ ọdún yẹn lẹ́ẹ̀fẹ́ fowó kún kó di ₦302 tán ta lítà kan ṣoṣo. Kí ló dé? Ẹ mọ́ fìnira kọ́wọ́ ìnira ọmọ ilẹ̀ Nàìjíríà o. Ó tó gẹ́, ọmọ Lẹ́fì ni wọ́n wí o. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Ẹgbẹ́ òṣìṣẹ́ nẹ́ẹ̀sì náà, wọ́n ti ní àwọn ò ní mú kékeré. Ìfẹ̀hónúhàn tó lákàkì yóò wáyé. Ẹ ṣeun tẹ̀ ń wò wá lóòrèkóòrè níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ṣeun ṣeun púpọ̀. Amọ̀rírì yín, anífẹ̀ẹ́ yín, nítorí pé yín lè yẹn wà wá lè yẹn yín. Bẹ́ẹ̀ Yorùbá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ fèrò yín ṣọwọ́ sísàlẹ̀, ẹ jẹ́ ká mọ bọ́rọ̀ tí rí lára yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ ṣeun ṣeun o, yóò máa ju wa ṣe lóòrèkóòrè. Ẹ máa bá a bọ̀ ní àwọn ètò wa gbogbo lónìí àti ìròyìn wa, níbi tí màá ti máa kàròyìn fún yín, tí Rabila ẹ̀múrere Rabila Làwà òun náà máa kàròyìn lédè Gẹ̀ẹ́sì. Bàbá Gbàgede Ìmọ̀ fúnra ẹ̀ gan ó mọ tó ń ṣètò tẹ́ ẹ̀ máa jẹ̀gbáládùn ẹ̀ níkànnì yìí. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí.